Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá níbikíbi tí ẹ ti ń gbọ́ wa. Ọmọlúkà lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí i. Mo kí yín pé ẹ káàbọ̀. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tàbí pé kó dàbí disappointment ẹ bá rí pé kì í ṣe inú studio mi ni mo ti ń ṣe ètò. Àti ìdénú lé ni ibi tá a rọra pamọ́ sí díẹ̀ náà ní ká ti sáré bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín kó lọ. Ní nǹkan bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, mo wá sórí afẹ́fẹ́, mo wá ṣe àlàyé. Gbogbo wa la gbọ́ nígbà yẹn pé àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá kan kóra wọn jọ tí wọ́n fẹ́ ṣe àkọlù sí ilé olóyè Sunday Ìgbòho nílùú Ìbàdàn. Ṣùgbọ́n ó bani lọ́kàn jẹ́ pé gbogbo bí a ti pariwo ẹ̀ tó, gbogbo bá ti pariwo tó nígbà yẹn, bí ìgbà tá à ń ṣeré lórí lójú ẹlòmíì, bí ìgbà tó jẹ́ pé eré là ń ṣe, bó ṣe rí lójú ẹlòmíì nìyẹn. Well, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ń tiro. Asọ́ngbà yẹn pé ọkùnrin tó ń pè ní Ọ̀sìlárì, àwọn ìgbésẹ̀ tó ń gbé mà nìyí. Ṣùgbọ́n ó dàbí ẹni wípé bóyá a kàn ń sọ̀rọ̀ ni kábà kán ṣáà lè sọ pé à ń sọ̀rọ̀, whereas kò dẹ̀ rí bẹ́ẹ̀. Yorùbá ní tí ẹ̀ẹ́bẹ́ tí ò gbọ́yìn kì í nú èyí bàjẹ́. Ní tí a gbọ́ la fi gbé àwọn ìgbésẹ̀ tí a gbé. Ẹ má jẹ́ kó wá yà yín lẹ́nu, ẹ má jẹ́ kó jọ yín lójú pé lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń bá yín sọ̀rọ̀, àwọn the same kind of people tí wọ́n plan nígbà yẹn pọ́n fẹ́ wá sọná sínú ilé yẹn, ṣé wọn kan ti mú ilé yẹn, wọ́n ti bàjẹ́ tán, ti já mọ́lẹ̀, bà gbogbo many things jẹ́ ń bẹ̀. So àwọn tó ń plan láti ṣe iṣẹ́ yẹn ńgbà yẹn, the same set of people, wọ́n wọ àdúgbò yẹn wálé ní, wọ́n bà many things jẹ́ tó wá nẹ́ẹ̀sì jẹ́ pé wọ́n pààyàn. Ibi tó tiẹ̀ wá worst dé báyìí, tó tún wá burú dé ni pé anybody tó bá ṣáà ti rí tó gbé aṣọ Ìgbòho sọ́rùn tàbí tó wọ aṣọ Yorùbá Nation, wọ́n á bẹ̀rẹ̀ sí ní yìnbọn sí wọn. Ẹ wo lára àwọn tó ń yìnbọn sí náà, eléyìí ń ṣe ọ̀rọ̀ wọ́n ní wọ́n ní.
Àwọn tó ń ṣe léṣe, ìbọn ìbọn lẹ̀ ń wò yẹn o. Ṣé ti rí?
Ṣẹ́rẹ́jẹ̀.
Ṣé ti rí? Àwọn ló ń trick yìí o. Ṣé ti rí wọn? Àti rẹ tó ti gbẹ́mìí mì o. Ṣé ti rí o? Ṣé ti rí? Wọ́n wá attack ilé olóyè ni o. Ilé olóyè làwọn wá attack o. Ṣé ti rí? Ṣé ti rí? Ṣé ti rí báyìí? Ṣé ti rí? Ṣé ti rí? Oh.
Wá, kékeré ni mo fi hàn yín nínú fọ́nrán yẹn. Nígbà tá a bá ń tẹnu mọ́ wípé ọmọlúàbí, ọmọlúàbí, ẹ̀yin fúnra yín sọ fún wa pé ká mọ́ ọmọlúàbí kúrò. Anyway, ẹ̀yin àgbààgbà náà lẹ̀ ń sọ̀rọ̀. Ńgbà máa sọ̀rọ̀ délé ń sìn báyìí, kan sọ fún wa ní ká lọ ní sùúrù, ẹ má tí ì jà, wọ́n fẹ́ dọ́gbọ́n tàn wá ni, wọ́n fẹ́ ṣe ni ká lè bọ́ síta. Ìgbà tí wọ́n bá ti ń pa gbogbo tí wọ́n ṣe, wọ́n ti ń pa wá lẹ́yọ kọ̀ọ̀kan sí i, ẹ mọ̀ pé ká ní sùúrù. Mo sọ fún yín sí ẹ mọ̀ pé sùúrù tẹ ní ká ní àní, ó máa sún kàn yín, ó mọ̀ ń bọ̀ lọ́dọ̀ yín, àjọ kan everybody ni. Tí à ń tẹnu mọ́ báyìí, ó dàbẹ́ ni pé àwọn jagunjagun tó bá àwọn ọmọ youth tó bá wà lẹ́ẹ̀ ṣe jẹ́ kán dìde. Àwa di pé anybody ò lè rìn mọ́ ń gbòòrò, àwa máa wọ ẹ̀gbẹ́ tá a bá fẹ́ rìn, a máa wò àti dúró síbi tí gbogbo ayé ń dúró sí, ó wá dohun ìṣòro fún wa lórí pé a béèrè fún self determination. Ṣé crime ni? Kí ló tiẹ̀ wá ní Ṣèyí Mákindé lára gan nìbàdàn? Kí ló ní lára tó bẹ́ẹ̀? Kí ló tọ́lé tó ń hùwà ọmọ àlè? Tí wọ́n bá rán ni níṣẹ́ ẹrú àfi jẹ́ tọmọ. Second term tó fẹ́ ṣe, ṣóun ló ṣe é gàràràràràrà? Tó bá kú kó tó di second term ẹ̀yẹn ńkọ́? Kí o fẹ́ mọ́ lọ́hùn ni àbí family ẹ fẹ́ pọ̀ lọ́hùn lẹ́jọ́? Ajímọ̀bí dà lẹ́ni, kò kú kò lọ ni. Ajímọ̀bí dà, ṣé kò ti kú kò ti lọ ni? Ẹ Akálà ńkọ́, kò ti bá tiẹ̀ lọ ni? Bọ́lá Ìgè ńkọ́, kò ti kú kò ti lọ ni? Ìwọ náà wàá kú lọ́jọ́ kan. The only thing tẹ́mi kan mọ̀ ni pé ó ṣeé ṣe kó má darúgbó kó tó kú, torí orí ọmọ kékeré, orí àwọn àgbàlagbà tó fi yà ń jẹ́ Ṣèyí Mákindé kò ní jẹ́ kó darúgbó láyé. Ó ní pẹ́ kó tó kú, kíákíá ló máa kú. And mind you, gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò mi, tẹ́ ẹ rò pé bóyá a kàn ń sọ̀rọ̀, Àwọn people yìí, àgbò tó rẹ̀yìn ní ọ̀rọ̀ wọn. Wọ́n ní plan wọn gangan ni pé wọ́n fẹ́ mú ilé olóyè yẹn kan jó. Tí wọ́n bá jó ilé yẹn tán, gbogbo anybody tó jẹ́ boys olóyè, tó jẹ́ tí olóyè Ìgbòho, tó ń pariwo Yorùbá Nation, wọ́n fẹ́ mú gbogbo wọn balẹ̀, wọ́n fẹ́ máa pa wọ́n ni. Ẹ tí ì rí kankan. Lọ́sẹ̀ tó kọjá làwọn kan pè wá láti Ìsẹ́yìn, the same information tán fún iná fún wa tán ní nísẹ́yìn yẹn. Wọ́n sọ pé anybody tán bá rí tó jọ ọmọ, tó bá ti jọ anybody tó bá ń ṣiṣẹ́ pé ọ̀rọ̀ Yorùbá Nation, kán máa gbé wọn. Tán bá dẹ̀ ti gbé wọn lọ́wọ́ ní kán lọ pa wọ́n ni. Iṣẹ́ ọwọ́ Ṣèyí Mákindé, ọmọ iná làárán níṣẹ́ dé tòrútòrú. Òun lọ̀rọ̀ Ṣèyí Mákindé àti auxiliary. Ṣé à ń kúkú sọ ń sìn ẹ̀ ń sọ yìí pé ká lọ ṣe sùúrù, ká lọ ṣe sùúrù? Ẹ kò sí wàhálà, á máa ṣe sùúrù náà ni. Ọba tí ń pa mímọ́ kì í tògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa lolùpamọ́ tèmi, òun làbò mi. Lábẹ́ òjìji Olódùmarè lèmi wà. Ẹ jẹ́ ká máa pa. Ṣé mọ̀ pé lẹ́nìí sí wọ́n ti mú ẹnìkan balẹ̀, wọ́n ti pa. Ǹjẹ́ yìí mọ ògo tí irú ẹni bẹ́ẹ̀ tó lè ṣe fún ìran Yorùbá? Ǹjẹ́ yìí mọ ohun tó wúlò fún ìran Yorùbá? Ó ti ṣubú lulẹ̀ ń sìn, ó ti kú, ó ti lọ o. Ẹ wo àwọn tó ń yìnbọn sí rẹ̀kẹ̀tẹ̀. Ẹ wò nínú wọn, bíi mẹ́rin ló wà lọ́gbà ní hospital. Àwọn tó kù tó jẹ́ pé wọ́n sì lè bá wọn yọ òkú ìbọn tó wá sára wọn nínú ilé, àwọn yẹn náà ń tọ́jú nínú ilé tẹ́rí sìn. A máa sọ lójú yín, àwàdà ni lójú yín. Ẹ sùúrù ní kẹ́ ẹ ṣe. Èmi ò ìjà, èèyàn ń dájìjà, kò dẹ̀ sí ní tí mo ní tí mo fẹ́ fi jà. Ká má sọ pé bóyá mò ń pariwo ogun, but eléyìí tó ń ṣe yìí, ṣé ó yẹ ká máa ká kàn kọ́wọ́ lẹ́ran, ká máa wòran ni? Èmi ò lè jáde. Ihun tó ní kálukú bá ní ló máa fi jà. Èmi ń fi tèmi báyìí, mo fi ń jà, mò ń pariwo. Mo dẹ̀ ń sọ fún àwọn tọ́lọ́run fún lórí ọ̀fẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní cultist náà, mo ti sọ fún yín rí. Ẹ̀yin tẹ́ pera yín ní cultist lóríṣiríṣi, ṣé gbogbo bó ṣe ń ṣẹlẹ̀, ṣé ó ń dùn mọ́ ẹ̀yin fúnra yín nínú ni? Circumstances ló fa tẹ́ ọ̀pọ̀lọpọ̀ yín gan fi di èrò cultist, tẹ́ fi di cultist. Kì í ṣe ìfẹ́ inú ọ̀pọ̀lọpọ̀ yín. Community and the environment lẹ́tẹ́ bára yín ló sún ọ̀pọ̀lọpọ̀ yín débẹ̀. And bẹ́ẹ̀ tí ń ṣe náà wà sọ pé ó burú bọ́. Gbogbo agbára tẹ́lẹ̀ níyẹn, ṣé inú yín dùn bọ́n ṣe ń fi agbára tí àwọn olóṣèlú tó ń fi hàn oppress yín ni? Wọ́n á bá àbúrò yín sùn, wọ́n á kidnap ìyá, wọ́n á kidnap èèyàn yín. Bí ò sí ìyá ẹ̀ ń bẹ̀, tí ò sí bàbá ẹ̀ ń bẹ̀, tí ò sẹ́bí ẹ̀ ń bẹ̀, ṣé kò sọ ẹ̀gbọ́n ọ̀rẹ́ ẹ̀ lára wọn tó ń kidnap ni? Kò sí ẹ̀jẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá bíi tiẹ̀ lára àwọn tó ń kidnap ni? Ìwọ tó jẹ́ àyè, ìwọ tó jẹ́ ẹyẹ, ìwọ tó jẹ́ bàdó, ìwọ tó jẹ́ 1 million march, ìwọ tó jẹ́ àlórà, ìwọ, no matter your ẹgbẹ́, mo ń tẹnumọ́ fún yín, gbogbo agbára tẹ ní, ẹ gádà ìjọ kẹ́ fi jà fún ìran Yorùbá, kẹ́ jẹ́ kí Yorùbá bọ́ nínú ìgbèkùn tó ń wà yìí. À ń pariwo Yorùbá self determination, wọ́n hàn tiwa, wọ́n lé wa kiri, wọ́n fẹ́ pa wá. Tí yẹn bá ok, tá a bá wá stop tá a ṣe mọ́, ó mì pé there will be a time tẹ́yìn gan tẹ́ ẹ demand fún kọ̀ọ̀kan tán sọ pé kí ló dé tó fi sọ bẹ́ẹ̀, tí wọ́n á pa ẹ́. Assurance wà when there is no freedom of speech, no freedom for self-determination. Ẹ̀yin fúnra yín ẹ̀ tí ì rí kankan. Ṣé à ń sọ sí, ó dàbí pé ẹnu wa rùn, ẹni ká gbẹnu sọ̀hún. So èmi á máa sọ tèmi, á dàbẹ́ ni pé eré mò ń ṣe. Who is full bo? No wonder ọdún ò ṣe forúkọ sí olórí burúkú ẹ. Tó bá yẹ pé ó lè forúkọ sí, àbámọ̀ tá a máa bùjú ẹ dé. Èèyàn burúkú, olè, olódo, ó wáṣẹ́ ṣe, ó mọ̀jú kó wá sórí Facebook wá máa tọrọ owó lọ, olórí burúkú ẹ̀dá. So ẹ ǹjẹ́ ẹ bá mọ Ṣèyí Mákindé, ẹ bá Ṣèyí Mákindé sọ̀rọ̀ kó jáwọ́ nínú gbogbo eléyìí tó ń ṣe. Ikú ń bọ̀ lọ́dọ̀, ikú yẹn dẹ̀ máa pa á. Kò lè di 2023. Reality mo sọ fún yín yẹn, kò ní di 2023 yẹn. Àwọn alálẹ̀ máa bàjẹ́, àwọn á bínú sí i, wọ́n á gbógun tì í. Ẹ̀yin abiyamọ, ẹ dìde náà, ẹ di àyà yín, ẹ gbọ́ ẹgbẹ́ ọwọ́ yín lé ọmú yín, kẹ́ ẹ fi Ṣèyí Mákindé, kẹ́ ẹ fi rẹ́, torí ó ti wò pé kò sí kan tí anybody jẹ́, ìtorí pé ó fẹ́ ṣe second term. Wọ́n wá pàṣẹ fún pé kò gbọ́dọ̀ sí kan tó jẹ́ Yorùbá Nation lọ́yọ̀ọ́ State. Òun náà dẹ̀ gbà bẹ́ẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní give order pé anybody tó bá wọṣọ Yorùbá Nation kan máa dì pẹ̀lú wọn. Ṣé ẹ̀yin fúnra yín ẹ fojú yín rí bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yin fúnra yín fojú yín rí bẹ́ẹ̀ yẹn o. Tó àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí, wọ́n ń bó dénú ẹ̀ àdòdìndì. Èmi ti sọ ti tèmi. Àwọn àgbààgbà ní ká ní sùúrù, kò sí wàhálà àti ní kò sí tí mo lè ṣe mẹ́ẹ̀ní òkìgbẹ́ mẹ́ẹ̀lógún mẹ́ẹ̀láyẹ̀ta, kò sí kankan. Ẹnu yìí náà ni mo ní, ṣùgbọ́n màá fi ẹnu yẹn máa fi sọ òtítọ́ tèmi. Àìwí síbẹ̀ ká kú síbẹ̀. Mo ti sọ, mo ní ọnu, mo ní Ọlọ́run, mo lẹ́nu mi, mo lọ́lọ́run. Ọlọ́run náà ló fún mi lẹ́nu, mo dẹ̀ ń lò ó. Inú Ọlọ́run dẹ̀ ń dùn bí mo ṣe ń lò ó, ó dẹ̀ máa tì mí lẹ́yìn bí mo ṣe ń lò ó. Ẹ̀yin abiyamọ, ẹ̀ ń wòran. Ṣèyí Mákindé balẹ̀ jẹ́ lọ.
Ọ̀tọ̀ ni eléyìí tí Olúwo tó ṣe lánàá. Oníkálukú ń pa itú tó wù ú, oníkálukú ń dára tó wù ú. Ẹ̀ ń wòran. Ṣèbọ́n ti yìnbọn sáwọn kan sí i. Ẹ lọ kọ̀rọ̀ mi sílẹ̀. Ilé Sunday Igboho yẹn, target ni fún wọn, wọ́n máa jó. Ẹ lọ kọ́. Ṣé mò ń sọ ń sìn? Ó dàbí pé mò ń ṣeré. Go and write it down. Wọ́n ní ariwo tá a pàǹgbà yẹn ni ò ti jẹ́ kán wá jó ilé yẹn tán. Ṣe ní sùúrù sùúrù tán ní fún bí ó dàbí ẹni pọ́sẹ̀ kò ju ọ̀sẹ̀ bíi mẹ́ta mẹ́rin báyìí náà, kò tí ì lè tó bẹ́ẹ̀. Inú ọdún yìí sì ní tá a pariwo síta pé nǹkan tán sọ nìyí o, wọ́n fẹ́ wá jó ilé Sunday Igboho, wọ́n fẹ́ wá sọ̀nà síbẹ̀ o. Tá a pariwo tí gbogbo media pariwo yẹn síta, wọ́n wá stop. Wọ́n rí pé ó ti rọlẹ̀ díẹ̀ ń sìn. Ẹ̀rí, ẹ wo action tán gbé dìde ń sìn. Anywhere tán bá ti rẹ́ anybody tó wọṣọ Yorùbá Nation, wọ́n á dáná ìbọn fún ni yálàyálà, wọ́n á lu àlùràkà àlùkán lápá. Wọ́n ti ṣe àwọn èèyàn wa léṣe rẹ́kẹrẹ́kẹ́. Wọ́n ti ẹlòmíì ti kú, wọ́n ti kó àwọn kan lọ sí hospital, àwọn kan náà ń tọ́jú tí mo fi fídíò ẹ̀ hàn yín lẹ́ẹ̀kan. Ẹ tún wò ó, ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Abẹ́rò pé ṣeréṣeré ni, ṣeréṣeré lẹ pé eléyìí ń ṣe ṣeréṣeré náà. Eléyìí ń ṣe ṣeréṣeré o. Mò ń bọ̀, máa play ẹ̀ fún yín sìn, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí wò. Ah, the other video yẹn mi ìmọ̀ tí mo bá dé.
Àwọn tó ń ṣe léṣe, ìbọn ìbọn lẹ̀ ń wò yẹn o.
Ṣé ẹ rẹ́yìn wọn? Ẹ wò ó dáadáa, ẹ wo ẹ̀yìn yẹn.
Àwọn lọ́ńtírìkì yìí o.
Ẹ wò ó.
Ṣe ti rí wọn? Àti rẹ tó ti gbẹ́mìí mì o. Ṣe ti rí o? Ṣe ti rí? Wọ́n wá attack ilé olóyè ni o.
Nǹkan náà là mọ́ ẹni lórí báyìí o.
Ilé olóyè làwọn attack o.
Ẹ ti rí.
Ṣe ti rí? Ṣe ti rí? Ṣe ti rí báyìí? Ṣe ti rí? Ṣe ti rí?
Ṣé ẹ rí? Ẹ jẹ́ ń gbé padà fẹ́yìn tẹ́ ẹ tí ì rí. Ẹ tún wò.
Àwọn tó ń ṣe léṣe, ìbọn ìbọn lẹ̀ ń wò yẹn o. Ṣe ti rí? Ṣe ti rí?
Ẹ rí.
Àwọn lọ́ńtírìkì yìí o. Ṣe ti rí wọn? Àti rẹ tó ti gbẹ́mìí mì o. Ṣe ti rí o? Ṣe ti rí? Wọ́n wá attack ilé olóyè ni o. Ilé olóyè làwọn attack o. Ṣe ti rí? Ṣe ti rí? Ṣe ti rí báyìí? Ṣe ti rí? Ṣe ti rí?
Ẹ ti fojú yín rí bẹ́ẹ̀ yẹn. Àwọn ọmọ ọlọ́mọ tó ń jà pé kí ọ̀la wọn lè dáa, àwọn lẹ́rí yẹn o. Nínú wọn náà ti yìnbọn pa ìgénu o. Nínú wọn wà lọ́sípítù lọ́wọ́lọ́wọ́ tó wà ní ẹsẹ̀ kan yí ẹsẹ̀ kan òun o. Àwọn ọmọ òkè, ẹ̀yin leaders, ẹ sọ fún wa, ṣé ká kúkú, ṣé ká pẹnu wa mọ́, ká má sọ̀rọ̀ Yorùbá Nation mọ́? No, I want to know. Ẹ̀yin leaders, ẹ ṣe pàdé kẹ́ ẹ pọmọ Lúkà síbẹ̀, mo fẹ́ mọ̀, torí wípé gbogbo bó ṣe ń lọ yìí kò yé èmi fúnra mi gan. New Fáyẹ̀hùn Fèyíṣayọ̀, àmọ́ pé wọn ò, àwọn náà ò fi pamọ́, ó sọ wípé Ṣèyí Mákindé ló rán àwọn níṣẹ́. Wọn ló sọ pé moreover, ta ló ṣiṣẹ́ fún? Ta ló auxiliary ṣiṣẹ́ fún? Oní chairman àwọn driver, ta náà ṣiṣẹ́ fún? Ṣèbí gómìnà tó bá wà lórí seat náà ń ṣiṣẹ́ fún. Kò lè ṣàì má ṣiṣẹ́ fún gómìnà tó wà lórí seat, kó dẹ̀ máa dára tó wù bẹ́ẹ̀ yẹn. Ó dàbí tèkó náà ni, ó dàbí tèkó ni, ó dàbí tèkó ni. Yorùbá, ó mà ṣe o. Ah, Yorùbá. Eléyìí máa lágbára báyìí o. I don't even know what to say again. Ah, ó ìwà di pé èèyàn ò lè rìn free mọ́, o ò lè gbégbèsè bó ṣe wù ẹ́ kó rìn lọ́bi tó o bá fẹ́, àìdí pé kán máa ṣọ́ ẹ. Ó máa ṣe o. Òdà, ṣé ká wá sọ pé àìsí ilé ológbò nílé fi di ilé èkúté ni, tàbí ológbò tó kù sílé gbogbo wọn sápamọ́? Ta ni auxiliary lẹ́gbẹ̀ẹ́ gbogbo àwa ọmọ Yorùbá tá a lè ṣú bí òṣù ká mú lódindi, ká jù sínú kóló, ká wá bí fi pamọ́ sí, ká fi máa ṣe experiment? Ẹ̀ á gbọ́ àwa tá àti ẹ̀ lágbára tá à ní kankan, ẹ̀yin tẹ́ ẹ ní ń kọ́.
Ẹ má dùkọ́, kò dìgbà tí gbogbo èèyàn bá fẹnu sọ ẹ ṣe wá. Anyway, o lè ti sún èmi o. I don't know what to say. Bye bye. God will bless us all. Ọlọ́run á kó wa yọ. Ṣùgbọ́n o, kò sí nǹkan tó máa mú mi padà lórí ọ̀rọ̀ Yorùbá nation. On Yorùbá sovereignty I stand. Mo dúró lórí pé Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. In tó bá máa gbà lá máa fún. Yorùbá is a nation and we must be an independent nation. We are just a nation that has not been independent. Tá a ṣe wà lábẹ́ ìgbèkùn, a dẹ̀ gbọ́dọ̀ bọ́ nínú ìgbèkùn yẹn. Yorùbá nation is a must. Yorùbá nation is a must. I stand firm with Yorùbá nation. Kò lè rẹ̀ mí, mo kàn ń sọ gbogbo wọ̀nyẹn ni. I'm not tired. Never. N tí mo ti ń bá bọ̀ látọdún yìí, màá ṣe wà ní mo tire ń sìn, mi ò lè tire. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àṣeṣe túnṣe la máa fi ṣe. N tẹ́mi kàn ń sọ nípa ẹ̀yin àgbààgbà, ẹ sọ̀rọ̀, ẹ pinnu, kẹ́ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ẹ já mọ ibi tá à ń lọ. Gbogbo ẹ̀yin youth tẹ́ ẹ̀ ń fojú yín rí n tó ń ṣẹlẹ̀ yìí, ó kù sọ́wọ́ yín. Ó máa jọ ṣe rí ọ̀rọ̀ mi ò tí ì lè yé yín. Ẹ jẹ́ kí ọdún yìí máa múra àti pa. This is 2022, 2023 in election. Ẹ jẹ́ ká wọ oṣù kẹfà sóṣù kẹsàn-án ọdún yìí, ìgbà ilẹ̀ wa ní tí mò ń sọ wá wáyé yín gangan kò tí ì lè yé yín. Ṣé èmi ń sọ fún ẹ̀yin sí i? Idiot kan jáde, ó ní, "Stop being a Facebook warrior." I never said I'm a warrior. I'm not a warrior. I'm just a professional broadcaster. I'm not a warrior. I'm a broadcaster, a radio presenter. Ìtọ́lọ́hún dẹ̀ fún mi ni mò ń lò. Mo ti ké náà sáwọn journalist pé ẹ̀yin náà ẹ̀ dìde, ẹ wá lo biro yín tó. You said the pen is mightier than sword. Mo ti ké sí wọn káwọn náà wá lo pen wọn tó mightier yẹn, ká wá lò láti jà fún Yorùbá nation. Mo ti pe àwọn lọ́ọ̀yà, mo ti pa àwọn tíṣà, mo ti pa àwọn sójà, old soldiers, retired soldiers and ọlọ́pàá. Mo ti pe gbogbo wọn. I've called on everybody. Whatever you have in your capacity to fight this battle, bring it and let us use it together. This is what I have and I'm using it. So don't stop calling me warrior of orí ahọ́n. I never said I'm a warrior. So ẹ kó bó ṣe ń ṣe yín lọ, olóòórùn òkú gbẹ́, idiot, olódo orí kan sọ wá síbi wá ń ṣẹnu jábla jábla jábla. Níyẹn bá ń ṣe é gan-an, ẹ bọ́ ẹ bá tiẹ̀ mọ ní tẹ́ fẹ́ sọ ìyẹn ní kẹ́ máa bọ́ sórí program ní program, kẹ́ máa dúdú kúdú. Ẹ̀yin idiot gbogbo wọ̀nyí, ẹ̀yin gbogbo iná máa pàdánù. Ẹ̀yin gbogbo yín yẹn lẹ máa bógun lọ. Ẹ̀yin tẹ́ ẹ rí òótọ́, tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ sọ, torí bẹ́ẹ̀ ń tẹ̀lé olóṣèlú tán fún yín ní 2,000, 3,000 yẹn, tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ sòótọ́, 3,000 tí wàá ná tán, tó yẹ pé òun ló máa fi ra májèlé tí wàá gbéjẹ tó máa pa ẹ́. Ó lọ́wọ́ àwọn tó tó ẹ lẹ́kọ̀ọ́ tán hang ara wọn sórí igi. Olórí burúkú dédé ǹdè òkú gbẹ pẹ̀lú gbogbo bó ṣe ń pariwo tẹ̀lé olóṣèlú ẹ̀. Ṣó rí orówó ra mattress sínú ilé ẹ̀? Inú pètè kọ́ ló ń sùn, olódo. Anyway, ẹ̀yin èèyàn mi, mo ní kí wá fún yín ní information yẹn ni wípé rẹ́rẹ́ rún nìbàdàn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ Auxiliary àti Ṣèyí Mákindé, ẹ pè wọ́n, call them to order, let them know. Ẹ jẹ́ kán mọ tó ń ṣẹlẹ̀ pé wọ́n fúnra wọn forí ọkà ọmú o. Tí Ọ̀yọ́ State bá dàrú, Ṣèyí Mákindé ló dàrú o. Kì í tiẹ̀ ṣe Auxiliary kan ló dàrú, Ṣèyí Mákindé ló dàrú o. Àwọn kan ti ṣe governor sẹ́yìn o, wọ́n ti lọ. Èyí tó kú nú wọn, èyí tó wà láyé, wọ́n ti ṣe governor sẹ́yìn, wọ́n dẹ̀ ti bá tiwọn lọ. Ṣèyí Mákindé ṣe lọ́wọ́, kó rántí pé òun tún máa lọ. Kò ó lè tó ó lè lo ọdún 10 ń bẹ̀. The highest, kó lọ́dún 8. Moreover gan, ò ní lọ́dún 8. Ọdún 4 tó ń lò lọ igan, tó bá ṣọ́ra, ò ní lò pé, torí a máa bẹ Ọlọ́run tiẹ̀. Èmi ò lóògùn, mi ò ní kankan tí mo fẹ́ fi ṣe ẹ́ o, Ṣèyí Mákindé, but èmi á bẹ Ọlọ́run tiẹ̀, máa gbàdúrà lórí tiẹ̀, ò ní parí ẹ̀. Bó òkú gan-an, wọn á lé ẹ̀ ń bẹ̀ lọ́kọ́ sílẹ̀, Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ ni bí Ọlọ́run bá bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ. Who are you tó fẹ́ challenge Ọlọ́run? You are not God. Governor lásán ló jẹ́, òun sọ Ọlọ́run. So go and ẹ lọ kọ yẹn lẹ̀. Ọlọ́run ní agbára ju ẹ̀dákẹ́dá lọ ní orí ilẹ̀ alààyè àbí nínú gbogbo ojú tàbí gbogbo ojú ọ̀run. Is powerful and mightier than anybody. So lọ sinmi ẹ, kò sí ní tó ní, kò ságbára kan lọ́wọ́ ẹ. Alágbára kan ò sí níbì kan àfọlọ́run ọba. Ṣèyí Mákindé, mo sọ fún ẹ ní ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ lọ pé kẹ́ ẹ sọ fún pé kó lọ sowé agbéjẹ́mọ́wọ́. Tí Ìbàdàn bá dàrú, Ṣèyí Mákindé ló dàrú. Ẹ̀yin ọmọ ìlú Ìbàdàn, ẹ̀yin Ọ̀yọ́ State, ẹgbọ́n sì tẹ́ jágbàgbà, ẹ lọ pé Ṣèyí Mákindé, call him to order pé kó ṣọ́ra ẹ̀, kó ṣèwé agbéjẹ́mọ́wọ́. Ńgbà tó bá ń lọ sẹ́ẹ̀dẹ̀ tó fẹ́ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́, ṣe bí inú ìkòkò dúdú Yorùbá lẹ̀kọ́ funfun Ṣèyí Mákindé ti jáde. Kí ló dé tó ń dojú ìjà kọ Yorùbá?
Kí ló dé tó ń dojú ìjà kọ àwọn ìran Yorùbá? Torí pé ó fẹ́ ṣe second term. Àwọn ẹrú, àwọn olówó ẹrú ẹ tó jẹ́ pé àwọn náà rà ẹ́, wọ́n fẹ́ fún ẹ ní second term, ó wá torí yẹn ó dojú ìjà kọ ìran Yorùbá. Ah, ó ṣe mistake, Mákindé, ó ṣe mistake ṣe yìí. Ah, ó mà ṣe o. Mo dẹ̀ wà lára àwọn tó congratulate ẹ nígbà tó di nígbà tó tán dìbò fún ẹ, tí mo ní yes, for the first time a ní ọ̀dọ́ tó di governor nílẹ̀ Yorùbá. Ó mà ṣe o, Ṣèyí Mákindé, you are a disgrace, you are a disappointment to the whole Yorùbá people. Ẹ wo, ẹ bá mi pín, ẹ ṣí, ẹ jẹ́ kó lọ. Ìgbọràn sàn ju ẹbọ rírú. Mi ò ready láti kígbe léni. A máa sọ eléyìí tó kù lábẹ́ aṣọ. Ọmọlúkà lórúkọ mi. Bless you all. Thank you.